Sọ fẹ́ni pé mo ní kó send.
Fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọ̀kan ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Ẹ káàárọ̀ sà o. Ẹ káàárọ̀ sà. Ẹ kú ojúmọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní àti oore ọ̀fẹ́ tí mo ní láti lè bá gbogbo ọmọ Nàìjíríà, pàápàá ilẹ̀ adúláwọ̀, àwa ọmọ Yorùbá, láti bá wa sọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run tún rán mi sí àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Mo fẹ́ sọ the reality ọkàn Ọlọ́run, ohun tí Ọlọ́run ní fún ilẹ̀ Yorùbá àti fún ohun tí Olúwa ní fún orílẹ̀-èdè Nàìjíríà. Ohun tí Olúwa fi rán mi sí orílẹ̀-èdè Nàìjíríà tó sì fi rán mi sí ilẹ̀ Yorùbá, òun náà ní topic méjì. Nínú topic méjì yìí, Ezekiel chapter 34, Ezekiel chapter 34. Torí wípé ohun tí Ọlọ́run fi rán mi, mi ò ní parọ́ lórí ẹ̀, màá dẹ̀ sọ ọkàn rẹ̀. Ẹ máa gbọ́ nǹkan tó ti sọ. Ó ní ọmọ ènìyàn, Ezekiel chapter 33, sorry, Ezekiel chapter 33. Ó ní ọ̀rọ̀ Olúwa tún tọ̀ mí wá wípé, ọmọ ènìyàn, sọ fún àwọn ọmọ ènìyàn rẹ, sì wí fún wọn pé bí èmi bá mú idà wá sórí ilẹ̀ kan, bí àwọn ènìyàn ilẹ̀ náà bá mú ọkùnrin kan nínú ara wọn tí wọ́n sì fi ṣe olùṣọ́ wọn, bí ó bá rí tí idà ń bọ̀ wá sórí ilẹ̀ náà, tí ó bá fọn ìpè tí ó sì kìlọ̀ fún àwọn ènìyàn náà, nígbà náà ni ẹnikẹ́ni tí ó bá gbọ́ ìró ìpè tí kò sì gba ìkìlọ̀, bí idà bá dé tí ó sì mú òun kúrò, ẹ̀jẹ̀ rẹ̀ yóò wà lórí òun tìkára rẹ̀. Ó sì gbọ́ ìró ìpè, kò sì gba ìkìlọ̀.
Ẹ̀jẹ̀ rẹ̀ yóò wà lórí rẹ̀, ṣùgbọ́n ẹni tí ó gbọ́ ìkìlọ̀ yóò gba ọkàn ara rẹ̀ là. Àwọn ọmọ ilẹ̀ Yorùbá, ẹ gbọ́ eléyìí, ohun tí Olúwa ní kí n sọ tó dẹ̀ jẹ́ ohun tó ṣe pàtàkì tó máa ṣẹlẹ̀, torí pé àwọn kan sọ pé kò sí wòlíì mọ́, kò sí wòlíì mọ́. Mo fẹ́ kẹ́ mọ̀ pé wòlíì wà o, wòlíì sì wà. Mo fẹ́ kẹ́ tẹ́tí sí mi, kẹ́ dẹ̀ gbọ́ nǹkan tí Olúwa fi rán mi sí yín. Ohun tó Olúwa fi rán mi sí náà ni mo ti kà jáde nínú ìwé Ezekiel chapter 33 yẹn and Jeremiah chapter 34. Òun náà ni Jeremiah chapter 34 verse 8 sí verse 10. Òun lolúwa fi rán mi sí yín. Òun náà ni wípé mo sọ ní ọdún tó kọjá, it is kó tó di wípé ìjọba yìí débẹ̀, ó kù bí oṣù bíi 6 tí ìjọba yìí máa débẹ̀ ni Olúwa ti sọ fún mi wípé ìyàn máa mú fún 2.5 years, 2.5 years òun ni a máa fi là á já. So now, ẹ má jẹ́ ká fi òkè síwájú ká máa sinmi. Ìjì wà níwájú tó fẹ́ jà, ìjì wà níwájú tó fẹ́ jà, ìjì wà níwájú tó fẹ́ jà, ìjì wà níwájú tó fẹ́ jà. Ẹ má jẹ́ á sinmi because of àwọn èèyàn sọ wípé àwọn wòlíì kan wọ́n ti wá sí orí tẹlifíṣàn, wọ́n wá sórí rédíò, wọ́n sọ àsọtẹ́lẹ̀, àsọtẹ́lẹ̀ wọn ò ṣẹ, bóyá lórí Odùduwà Nation àbí bóyá Nàìjíríà àbí bóyá oríṣiríṣi. Ọlọ́run fún wọn ní revelation yẹn ní tòótọ́ bó ṣe fún mi, ṣùgbọ́n àwọn ni ò mọ ọ̀nà tí wọ́n lè gbà gbé revelation yẹn kalẹ̀. Àwọn ni wọn mọ ọ̀nà tí wọ́n lè gbà gbé revelation yìí kalẹ̀. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa gbàdúrà, ẹ jẹ́ ká máa gbàdúrà, ẹ jẹ́ ká máa gbàdúrà. Ìjì wà níwájú tó fẹ́ jà. Olúwa ti fi wọ̀n mí, orílẹ̀-èdè Nàìjíríà máa pín. Kò sí ọgbọ́n tí wọ́n rí dá sí, orílẹ̀-èdè Nàìjíríà máa pín. Kò sí àwẹ̀ tí wọ́n lè gbà lórí ẹ̀, orílẹ̀-èdè Nàìjíríà máa pín, torí a ti fi wọ̀n mí. Mo rí àsíá orílẹ̀-èdè Nàìjíríà, ó pín sí mẹ́ta. Bó ṣe pín sí mẹ́ta, àwọn kan wọ́n dúró sí ẹ̀gbẹ́ àsíá kan, wọ́n pín mọ́ra wọn lọ́wọ́. Àsíá yẹn pín sí mẹ́ta báyìí: ọ̀kan wà lẹ́ẹ̀rín, ọ̀kan wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, ọ̀kan wà ní òsì. So àwọn Yorùbá wọ́n dúró ní ẹ̀gbẹ́ àsíá kan, àwọn Ìgbò wọ́n dúró ní ẹ̀gbẹ́ àsíá kan, ṣùgbọ́n àsíá kẹta, àwọn òyìnbó ló wá dúró ní ẹ̀gbẹ́ àsíá kẹta. Mo wá béèrè lọ́wọ́ Olúwa wípé, "Olúwa, kí ni ìran yìí? Báwo ni ìran yìí ṣe jẹ́?" Olúwa sọ fún mi wípé chapter Nàìjíríà ti close, chapter Nàìjíríà ó ti close. Lóòótọ́, a sì máa pera wa ní Nàìjíríà, a sì lè máa pera wa ní Nàìjíríà, but chapter Nàìjíríà ti close. I'm telling you, sir. Ẹ má jẹ́ ká tanra wa. Kò sí president tó lè gbé kalẹ̀ ní Nàìjíríà lónìí tó lè ṣe Nàìjíríà mọ́. Àwọn kan lè máa criticize mi lórí nǹkan tí mo sọ yìí o, but èmi sọ ohun tó dá mi lójú, èmi sì dẹ̀ ń sọ ohun tó ń bọ̀ wá ṣẹlẹ̀. Olúwa ní kí n sọ fún gbogbo àwọn ọmọ Nàìjíríà kan, kí n sọ fún orílẹ̀-èdè Yorùbá gan wípé ẹ máa ṣèfò oúnjẹ pamọ́, ìyàn sì máa jà, ìyàn sì máa mú, nǹkan sì máa scarce dáadáa. Olúwa ní kí n sọ fún àwọn ọmọ Yorùbá, Olúwa ní kí n sọ fún àwọn ọmọ Nàìjíríà wípé ìyàn sì máa jà, ìyàn sì máa mú. Mo sọ, mo ní protest tí wọ́n fẹ́ ṣe lélẹ̀ tí wọ́n ṣe kọjá yìí, mo ní protest yìí, mo ní kò ràn nǹkan kan. Mo ní step tó yẹ kí protest yìí kó mú nǹkan kan já wá sílẹ̀, mo ní nǹkan tó máa high sí. Mo ní nǹkan tó Olúwa sọ fún mi nìyẹn. Ẹ lọ máa kó oúnjẹ pamọ́. Very soon, láìpẹ́ yìí, ìjì bíi méjì kan máa jà. Ẹ má misquote mi o. Olúwa ò sọ ọjọ́, kò sọ oṣù fún mi o, torí mo máa ń like kí n sọ message mi clear, torí pé èmi ń sọ mind ohun tí Ọlọ́run ní fún orílẹ̀-èdè yìí àtohun tó ń bọ̀ wá ṣẹlẹ̀. Ìyàn máa mú. Ìyàn tí à ń là kọjá yìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, 2.5 years ló máa fi mú. Tó bá kù díẹ̀ kí election míì kó wá, nǹkan máa wálẹ̀ díẹ̀, but ẹ̀mí Ọlọ́run ní ká máa gbàdúrà wípé ìjọba ọdún 4 mìíràn tó ń bọ̀ níwájú yìí, ìjọba ọdún 4 mìíràn tó ń bọ̀ níwájú yìí, ah ah ah, ẹni tó bá mú ata sẹ́nu, ata tó ta, ẹni tó bá mú un sẹ́nu, òun ló mọ̀ bó ṣe máa rí o. Ìjọba ọdún 4 mìíràn tó ń bọ̀ níwájú yìí, ó máa ní ata, ó máa ní ata, ó máa ta lẹ́nu ọmọdé, ó máa ta lẹ́nu àgbàlagbà, ó máa ta lẹ́nu obìnrin. Ṣùgbọ́n náà, Olúwa ní kí n sọ̀rọ̀ lórí freedom.
Freedom ilẹ̀ Yorùbá, Ìgbò àti Haúsá, freedom yẹn ìbá ti ṣẹlẹ̀, ìbá ti ṣẹlẹ̀. Gbogbo àwọn man of God, àwọn wòlíì tí wọ́n rí ìran yìí tí Ọlọ́run fi hàn, lóòótọ́ ni wọ́n rí. Ṣùgbọ́n Olúwa sọ fún mi wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run kan ní Nàìjíríà ni ò tí ì jẹ́ kí ìran yẹn kó ṣeé ṣe. Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan ní Nàìjíríà ni ò tí ì jẹ́ kí freedom yìí kó ti ṣeé ṣe, because of Olúwa ní gbogbo ìgbà ni wọ́n ń gbàdúrà, ní àárọ̀, ní ọ̀sán, ní òru ni wọ́n fi ń gbàdúrà wípé freedom yẹn, kí Ọlọ́run kó dáwọ́ freedom yẹn dúró, torí pé nǹkan tí wọ́n ní sí ìlú bòmíì, nǹkan tí wọ́n ní torílẹ̀-èdè bòmíì, so kò fi àyè gbà wọ́n láti jẹ́ kí wọ́n jọ gbàdúrà kí Ọlọ́run kó fún orílẹ̀-èdè ní freedom papọ̀. So fẹ́ mọ̀ wípé gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ń rí wípé nǹkan báyìí máa ṣẹlẹ̀, nǹkan báyìí máa ṣẹlẹ̀ ní Nàìjíríà, lóòótọ́ lóòótọ́ ni wọ́n rí, ṣùgbọ́n àwọn kan ló ń fi àdúrà yí àsọtẹ́lẹ̀ yẹn dànù. Ẹ má jẹ́ kí n tàn yín o, Nàìjíríà máa pín. Ẹni tó bá ní Nàìjíríà ò ní pín, ẹ sọ fún un pé mo ní irọ́ gidi ló pa, irọ́ ló pa. Mi ò mọbi tó ti rí ìran tiẹ̀, mi ò mọbi tó ti rí revelation tiẹ̀. Àwa ìránṣẹ́ Ọlọ́run, máa rọ̀ wá, nígbà tí ìjì ń bọ̀, nígbà tí ìdààmú ń bọ̀, èéṣe tá a fi ń fi àwọn ènìyàn lọ́kàn balẹ̀ wípé kò ní sí ìdààmú? Àwa wòlíì Ọlọ́run, kí ló dé tá a lè sọ mind Ọlọ́run mọ́? Ẹ jẹ́ ká sọ mind Ọlọ́run jáde. Iṣẹ́ tí Ọlọ́run gbélé wa lọ́wọ́ yàtọ̀ sí iṣẹ́ ayé. Iṣẹ́ tí Ọlọ́run gbélé wa lọ́wọ́ ó yàtọ̀ sí iṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì. Mi ò bú olóṣèlú, mi ò tako olóṣèlú, mi ò da ìjọba rú, mi ò sọ̀rọ̀ sí ìjọba. So meanwhile, ẹ jẹ́ ká sọ mind Ọlọ́run jáde. Nígbà tí ìjì ń bọ̀, tá a wá sọ fún àwọn èèyàn pé kò sí ìjì. Nígbà tí ìdààmú wà níwájú, tá a sọ pé kò sí ìdààmú. Nígbà tí ìyàn wà níwájú, tá a sọ pé kò sí ìyàn. Ìyàn wà. Ìjọba yìí, kó tó di wípé bóyá ìjọba yìí máa débẹ̀, kó tó di pé bóyá wọ́n máa gbé ìjọba fún ẹni tó ń ṣe lọ́wọ́ yìí, lolúwa ti sọ fún mi wípé ìyàn máa mú fún 2.5 years làwọn ọmọ Nàìjíríà fi máa la ìyàn yìí kọjá. Kò sọgbọ́n tẹ́ lè dá sí, kò sádùá tẹ́ lè gbà, kò sáwẹ̀ tẹ́ lè gbà. Ìyàn yìí máa mú fún odidi ọdún 2.5. Ọdún kan ó lé díẹ̀ ó ti kọjá báyìí, ó kù ọdún kan ó lé díẹ̀ tẹ́ máa fi la ìyàn yìí kọjá. Kẹ́ mọ̀ pé ẹ máa ṣèfò oúnjẹ, ìyàn sì máa mú, bẹ́ẹ̀ sì ni ìyàn sì máa jà. Mo rọ̀ wá lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun. Ẹ tún gbọ́ Ìsíkẹ́lì, ẹ tún gbọ́ nǹkan tó ti sọ nínú ìwé Jeremiah, Jeremiah chapter 34 verse 8 to 10. Ọ̀rọ̀ tó tọ̀ Jeremiah wá láti ọ̀dọ̀ Olúwa lẹ́yìn tí Sedekia ọba ti bá gbogbo ènìyàn tí ó wà ní Jerúsálẹ́mù dá májẹ̀mú láti kéde òmìnira fún wọn, pé kí olúkúlùkù ènìyàn jẹ́ kí ìránṣẹ́kùnrin rẹ̀ àti olúkúlùkù ènìyàn ìránṣẹ́bìnrin rẹ̀ tí ń ṣe ọkùnrin Hébérù tàbí obìnrin Hébérù lọ lọ́fẹ̀ẹ́, kí ẹnikẹ́ni kí ó má mú ará Júdà arákùnrin rẹ̀ sìn. Ǹjẹ́ nígbà tí gbogbo àwọn ìjòyè àti gbogbo ènìyàn tí wọ́n sì dá májẹ̀mú yìí gbọ́ pé kí olúkúlùkù kí ó jẹ́ kí ìránṣẹ́kùnrin rẹ̀ lọ àti olúkúlùkù ìránṣẹ́bìnrin rẹ̀ lọ lọ́fẹ̀ẹ́, kí ẹnikẹ́ni má mú wọn sìn mọ́, wọ́n gbọ́, wọ́n sì jọ̀wọ́ wọn lọ́wọ́. Wọ́n jọ̀wọ́ wọn lọ́wọ́ easily. That is Jeremiah chapter 34 verse 8 to 10. Message lolúwa fi rán mi sí àwọn ọmọ Nàìjíríà, Ọlọ́run fi rán mi sí orílẹ̀-èdè yìí, Ọlọ́run fi rán mi sílẹ̀ Yorùbá. Àwọn tí wọ́n ń ja ìjàgbara, Ọlọ́run ti gbèjà yín jà already. Ìṣẹ̀lẹ̀ kan sì ń bọ̀ wá ṣẹlẹ̀ sẹ́rí. Tọ́lọ́run bá sọ pé òun dé, kò sẹ́ni tó lè sọ pé kó padà. Tọ́lọ́run bá sọ pé òun dé, kò sẹ́ni tó lè dí lọ́wọ́ mú. Ìṣẹ̀lẹ̀ kan sì ń bọ̀, ìṣẹ̀lẹ̀ kan sì ń bọ̀, ìṣẹ̀lẹ̀ kan sì ń bọ̀. Ìjì kan sì máa jà tó máa da gbogbo nǹkan rú, tó máa mú gbogbo orí nǹkan, tó máa scatter gbogbo nǹkan dànù. That is one. Ẹlẹ́ẹ̀kejì, protest méjì kan sì ń bọ̀ níwájú. Protest méjì tó ń bọ̀ níwájú yìí, ó jẹ́ protest tó ní agbára gidi gan, tó jẹ́ pé tí protest yìí bá wáyé, ah, ìjì máa jà nínú ẹ̀ tó ní ata díẹ̀. Ìjì máa jà díẹ̀ tó ní ata díẹ̀. Èmi ò ní parọ́, èmi á sòǹtọ́, èmi á sòǹtọ́. Iṣẹ́ tó Ọlọ́run gbélé mi lọ́wọ́ ni. I'm a prophet of God.
Please, ìjì ń bọ̀ níwájú, ìjì ń bọ̀ níwájú, ìjì ń bọ̀ níwájú, ìdààmú ń bọ̀ níwájú. Ẹ má jẹ́ ká sọ pé ìjì ò ní sí nígbà tí ìjì bá wà, torí pé nígbà tí ìjì yìí bá jà, Ọlọ́run á béèrè ẹ̀jẹ̀ àwọn ènìyàn tó bá sọnù lọ́wọ́ yín. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ ní kò sí ìjì, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ ní kò sí ìdààmú, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ sọ pé àlàáfíà wà, àlàáfíà wà, nígbà tí ò ṣàlàáfíà, nígbà tí ò ṣàlàáfíà, tí ìjì yìí bá dé, tí wàhálà yìí bá dé, tí ogun yìí bá dé, tí ìdààmú yìí bá dé, Ọlọ́run á béèrè ẹ̀jẹ̀ àwọn tó sọnù lọ́wọ́ yín. Torí pé aṣojú Olódùmarè ni wá. Wòlíì Olódùmarè, aṣojú Olódùmarè ni, aṣọ ẹ̀dùn ọkàn Ọlọ́run jáde, agbẹnu Ọlọ́run Olódùmarè sọ̀rọ̀, agbóhùnlẹ́nu Olódùmarè sọ fún ọmọ aráyé, aṣojú Olódùmarè òun làwa wòlíì nínú ayé. Ẹ jẹ́ ká tẹ̀lé ìfẹ́ Ọlọ́run, ẹ jẹ́ tẹ̀lé ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run ò ní interest mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwa là ń fagídí kóra wa jọ pọ̀, àwa là ń fagídí lò pọ̀, àwa là ń fagídí bára wa ṣe. Kò sí president kan tó ń bọ̀ ní Nàìjíríà tó ń bọ̀ wá sí Nàìjíríà mọ́, I'm telling you. Kò sí ẹnì kankan tó ń bọ̀ wá build Nàìjíríà mọ́, I'm telling you. Torí pé everybody ti mọ̀ pé lórílẹ̀‐èdè yìí gan àtàlàtìlẹ̀ everybody wà, everybody stand by ni wípé anything can happen at any time. Olúwa ní sì ní ká gbàdúrà gidigidi, àwa ìránṣẹ́ Ọlọ́run, ká gbàdúrà gidigidi with those now and December, with those now and December, with those now and December. Olúwa ní ká gbàdúrà gidigidi, ká gbàdúrà gidigidi kí ìjì, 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 ìjì tó lè jà tẹ́nìyàn ò lè sunlé ẹ̀mọ́jú kó má jà wá. Ìjì tó lè jà tó lè pààyàn lára kó má jà wá. Olúwa ní ká gbàdúrà ìjọba ọdún 4 míì tó ń bọ̀ níwájú yìí. Olúwa ní ká gbàdúrà ká má rí ìjọba ọdún 4. Kì í ṣe ní ti kíkú, kì í ṣe ní ti kíkú, kì í ṣe ní ti kíkú o. Ìjọba ọdún 4 míì tó wà níwájú yìí, ah ah ah, ẹ jọ, tí ènìyàn bá ká ata tútù tó ká sẹ́nu tó ń jẹ, ẹ jọ, sí ó lè pa ẹnu dé? Ìjọba yẹn máa ní ata gan. Ọmọdé àmọ́ àgbà mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ máa fẹ́ regret pé orílẹ̀-èdè tó ń wà yìí, ṣé òun ò sọ orílẹ̀-èdè wa sí báyìí? Please and please, mi ò lè fi yín lọ́kàn balẹ̀ nígbà tí jì ń bọ̀. Mi ò lè fi yín lọ́kàn balẹ̀ nígbà tógun ń bọ̀. Mi ò lè fi yín lọ́kàn balẹ̀ nígbà tí wàhálà ń bọ̀, torí pé nígbà tí wàhálà yìí bá ṣẹ́yọ, ìlú ìlọmọ mi wà, ìlú ìyàwó mi wà, ìlú náà lèmi náà wà, mi ò sì néyàn mi, a ò sì nílùú bùnmi tá a lè sá lọ bí kò sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ tún gbọ́ o, ẹ tún gbọ́. Olúwa ní kí freedom wà. Àwa ìránṣẹ́ Ọlọ́run, àkókò ti tó, ẹ já fẹ̀yìn àwọn olóṣèlú ńlẹ̀, ẹ já padà lẹ́yìn àwọn olóṣèlú. Àwa là ń ti àwọn olóṣèlú lẹ́yìn ní ò jẹ́ kórílẹ̀-èdè yóò dáa tó bẹ́ẹ̀. Ẹ já padà. Tó olóṣèlú bá tiẹ̀ ń rí wa lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan lóṣù 3, lẹ́ẹ̀kan lóṣù 3 tàbí lẹ́ẹ̀kan lóṣù 2, tá a wà níbi tí Ọlọ́run fi wá sí, tá a lé owó káàkiri lẹ́yìn olóṣèlú, orílẹ̀-èdè máa dáa. Ṣùgbọ́n now, I'm telling you, ẹni tó bá ní Nàìjíríà sì wà, Nàìjíríà ò sí mọ́ o. Ẹni tó bá wà nínú ẹ̀mí, àwọn tó sọ pé orílẹ̀-èdè yìí ti pín, wọn ò parọ́ o. Orílẹ̀-èdè ti pín o. Ẹ kàn lè má rí nípa tara, ṣùgbọ́n nípa ti ẹ̀mí, orílẹ̀-èdè ti pín. Nípa ti ẹ̀mí, orílẹ̀-èdè ti pín. Ṣe rí gbogbo àwọn wòlíì tó ń wá, tó ń wá, tó ń wá pípé Nàìjíríà o, òmìnira ti dé, Nàìjíríà wọ́n ti pín, Nàìjíríà ó máa pín. Lóòótọ́ ni wọ́n rí sọ, torí pé nínú ìran yẹn, ohun ẹ̀mí náà fi hàn wọ́n. Ìran ẹ̀mí ni wọ́n fi hàn wọ́n, ìran ẹ̀mí ni wọ́n ń sọ, ṣùgbọ́n ẹ̀yin ojú ara lẹ̀yin fi ń wò ó, ojú ara lẹ̀yin fi ń gbé. Nàìjíríà máa pín. Olúwa ò sọ oṣù, Olúwa kò sọ oṣù, Olúwa kò sọ ọjọ́, Olúwa kò sọ ọdún, but Nàìjíríà ó máa break. Ṣùgbọ́n ní àkókò tí a wà yìí, Olúwa ní tí orílẹ̀-èdè yìí bá pín lásìkò tí a wà yìí, kò ní sí ìjì tó bẹ́ẹ̀, kò ní sí ìdààmú tó bẹ́ẹ̀, kò ní sí wàhálà tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n Olúwa wá sọ fún mi wípé tí àwọn ènìyàn bá, tí wọ́n bá kọ̀, tí wọ́n bá kọ̀, tí wọ́n bá kọ̀, òun ó dìde lórí ìtẹ́ ìdájọ́, òun ó sì dìde, òun sì nawọ́ ìtúsílẹ̀ sílẹ̀.
Ẹ tún máa gbọ́ o. Olúwa ní ẹ jẹ́ kí òmìnira kó wà, kí nǹkan tó pọ̀ kó má bàa sọnù. Olúwa ní ẹ jẹ́ kí òmìnira kó wà. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, Olúwa ní ẹ jẹ́ kí òmìnira kó wà. Ẹ̀yin olóṣèlú, Olúwa ní ẹ jẹ́ kí òmìnira kó wà. Ẹ̀yin òṣìṣẹ́, Olúwa ní ẹ jẹ́ kí òmìnira kó wà, torí pé kí nǹkan tó pọ̀ kó má bàa sọnù níwájú. Ọdún tó ń bọ̀, ẹ kíyèsí o, bastard yẹn máa jà. Olúkúlùkù á máa jẹ nǹkan tó rí survive. Ọdún yìí, níwọ̀nba tó kù kọdún yìí parí, ẹ gbọ́ mi dáadáa, nǹkan á máa lọ sókè, á máa wálẹ̀ díẹ̀. Tán bá gbé sókè bíi 50 kìlómítà sókè, wọ́n tún lè já sí 49 sísàlẹ̀. Ẹ jọ̀ọ́, 1 kilometre tó wá wà lórí ẹ̀, sómú káwọn èèyàn survive? Sómú káwọn èèyàn survive? Àwọn plan kan ń lọ lábẹ́lẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn plan tó ń lọ lábẹ́lẹ̀ yìí kò favour Nàìjíríà, kò favour orílẹ̀-èdè yìí, bẹ́ẹ̀ sì ni kò favour Ìgbò, kò favour Yorùbá. Ah, ohun tí mò ń wò yìí, ẹ já gbàdúrà kó má ṣẹlẹ̀, kọ́lọ́run kó fún wa ní freedom freely láìsí tàjẹ̀ sílẹ̀. Òjò ìjà kan mo rí tó sú sókè, òjò ìbínú kan mo rí tó sú sókè. Tá a bá tètè gbàdúrà kọ́lọ́run wá solution sí, tójò ìbárọ̀ orí ẹ̀ ní Nàìjíríà máa break sí o. Òjò ìdààmú kan, òjò wàhálà kan sú sókè tólúwa ní ká tètè mọ gbàdúrà lọ́wọ́lọ́wọ́ báyìí. Tá a bá tètè kún fún àdúrà, tí ìjì bá jà, tí wàhálà yìí bá ṣẹlẹ̀ within now and December, tí wàhálà yìí bá ṣẹlẹ̀, tí ìjì yìí bá ṣẹlẹ̀, tá a bá tètè gbàdúrà, tá a bá tètè gbàdúrà, ká kún fún àdúrà torí àwọn ọmọ aláìní bàbá, torí àwọn ọmọ aláìní ìyá, torí àwọn ọmọ aláìní agbára, torí àwọn ọmọ aláìní òbí, torí àwọn aláìríjẹ, àwọn aláìríná, àwọn aláìrílò, àwọn tálíkà. Tá a bá tètè kún fún àdúrà, ká gbàdúrà wípé Olúwa, òjò ìjà, òjò ìbínú, òjò wàhálà tó sú sókè yìí, kí Ọlọ́run kó fò dànù. Nínú wàhálà yìí, Nàìjíríà máa break, torí pé Ọlọ́run lu àwọn kan lọ́wọ́lọ́wọ́ báyìí láti break Nàìjíríà. Iṣẹ́ yẹn dẹ̀ ń lọ. Ah, oh my God, oh my God, oh my God, oh my God. Ó ná alágbára lọ́lọ́run mi, alágbára ní Jésù yìí, òun ló náyé àtẹkùn rẹ̀ níkàwọ́, kó máa sọ ohun tí kò lè ṣe. Nígbà tí Ọlọ́run bá sọ pé òun dé, kò sẹ́ni tó lè dá padà. Àwọn verse lọ́lọ́run fi rán mi sí Nàìjíríà, ẹ lọ go through ẹ, ẹ lọ kà á, ẹ lọ kà á. Jeremiah chapter 34 verse 8 to 10 and Ezekiel chapter 33, chapter 33 verse 1, débi tẹ́ bá lè kà dé. Àwa ìránṣẹ́ Ọlọ́run, àwa wòlíì Ọlọ́run, èé ti ṣe tá a fi ń fi àwọn èèyàn lọ́kàn balẹ̀ nígbà tí ò sí fọkàn balẹ̀? Èé ti ṣe tá a fi ń tu àwọn èèyàn nínú nígbà tí ìjì fẹ́ jà tẹ́ni kò sí ìjì, nígbà tí wàhálà ń bọ̀ tẹ́ni kò sí wàhálà, nígbà tí ogun ń bọ̀ níwájú tẹ́ni kò sí ogun, nígbà tí ìdààmú ń bọ̀ níwájú tẹ́ni kò sí ìdààmú? Àwọn tó yẹ kó múra sílẹ̀, àwọn tó yẹ kó gbáradì, àwọn tó yẹ kó gbàdúrà, àwọn tó yẹ kó wá ọ̀nà àbáyọ fúnra wọn, ẹ jọ̀ọ́, nígbà tí ìjì yìí bá dé sẹ́yìn lẹ́ máa wọ́nà àbáyọ fún wọn? Sọlọ́run ò ní béèrè ẹ̀jẹ̀ àwọn èèyàn tó bá sọnù lọ́wọ́ yín báyìí? Sọlọ́run ò ní béèrè ẹ̀jẹ̀ àwọn èèyàn tó bá sọnù lọ́wọ́ yín báyìí? Ẹ yé gbàdúrà wípé Nàìjíríà ò ní pín. Ẹni tó bá nójú ẹ̀mí, òun gan máa mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ti pín. Ẹni tó bá nójú ẹ̀mí, ó máa mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ti ṣá. So Mo gbà ní àdúrà, àti èmi àti ẹ̀yin, Ògún ò ní fẹ̀jẹ̀ wa wẹ̀. Àti èmi àti ẹ̀yin, Ògún kò ní fi ẹ̀jẹ̀ wa wẹ̀. Ẹ lọ kọ date òní sílẹ̀. Ọjọ́ wo lẹ ti rí mi last? Mi ò déédéé ń gbé ara mi jáde tí ò bá nídìí. Ohun tí ọ̀rọ̀ tí Ọlọ́run bá dẹ̀ ti gba ẹnu mi sọ, ẹ lọ kọ date ní sílẹ̀. Gbogbo ẹ̀ máa wá sí ìmúṣẹ. Gbogbo rẹ̀ máa wá sí ìmúṣẹ. Olúwa tó sọ fún mi wípé so many people, àwọn tí wọ́n nílé ní north, ẹ̀yin tẹ́ ẹ nílé, tẹ́ ẹ ní company ní north, ní side north, please and please, mo rọ̀ yín lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun tó rán mi níṣẹ́, ẹ má dára dé àwọn property yín tó bá wà ń bẹ̀, torí ọ̀rọ̀ yìí lè korò létí yín, ṣùgbọ́n ẹ rí i pé nígbà tó bá yá, ọ̀rọ̀ yìí máa padà ní meaning, ọ̀rọ̀ yìí máa padà ṣẹ, tẹ́ ẹ máa sọ wípé, "Ah, wòlíì yẹn dẹ̀ sọ o." Ẹ má rest lórí property tẹ́ ní ní north, ẹ má rest lórí ẹ̀. Ẹni tó nílé ń bẹ̀, tó bá rí ọ̀nà àbáyọ, kó tà, kó wá kọ́lé sílùú bàbá ẹ̀, tàbí kó wá kọ́ ilé sí state ẹ̀. Ẹni tó bá ní property ní north, bóyá tó jẹ́ ọmọ Yorùbá, tó jẹ́ ọmọ Yorùbá, tó jẹ́ ọmọ Yorùbá, tí ìjì bá dé, wàá gbàgbé property tó ní síbẹ̀. Tí ìjì bá dé, ò ní dulé mọ́, ò ní dùn kankan mọ́. Ọ̀nà bó ṣe máa mú ọmọ ẹ àtìyàwó ẹ àtiwọ́ fúnra ẹ, ọ̀nà tẹ́ ṣe máa mú ara yín survive, ọ̀nà tẹ́ máa mú ara yín láti sá eré, ọ̀nà àbáyọ òun ló kù fún olúkúlùkù o. Mò ń sọ nǹkan tó ń bọ̀ wá ṣẹlẹ̀ níwájú. Ìjì ń bọ̀ níwájú wá jà, tó jẹ́ wípé ẹni tó ní nǹkan, ọmọ Yorùbá tó ní nǹkan sí north, kò ní dúró mu mọ́, torí pé mo rí àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn ọmọ Yorùbá ṣe sí north, wọ́n bà gbogbo ẹ̀ jẹ́, wọ́n jó gbogbo ẹ̀ dànù. Mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì tí àwọn Ìgbò ṣe sí north, wọ́n jó gbogbo ẹ̀ dànù. Ọlọ́run fi ìran kan hàn mí very soon, láìpẹ́ yìí. Mo rí pé wọ́n gbé ammunition yẹn látojú àwọsánmọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìn sí Lagos State. Olúwa ní ká gbàdúrà gidigidi lórí ọ̀rọ̀ Lagos State, kán má sọ di battlefield. Olúwa tún ní kí n sọ fún orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn program kan ń lọ lábẹ́lẹ̀. Olúwa ní wọ́n fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà di field battle. Àwọn aláwọ̀ funfun, Olúwa ní wọ́n fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà di field battle. Olúwa ní tí a bá gbà wọ́n láàyè tí wọ́n sọ orílẹ̀-èdè di field battle láti bá orílẹ̀-èdè bòmíràn jà, àwọn aláwọ̀ funfun sì máa take over ní Nàìjíríà, tí ò sí nǹkan kan tí ẹnikẹ́ni rí ṣe sí, tí wọ́n padà wá kó Nàìjíríà lẹ́rú. Ṣùgbọ́n ẹni tó bá ní kí ni wòlíì yìí ń sọ, torí pé bóyá òun jẹ nínú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́, sórí nǹkan tó ń jẹ lọ́wọ́, wàá sì padà pọ̀ tí ò dẹ̀ ní sí orí ọ̀fẹ́ àti rí pọ̀ dáadáa mọ́. Ṣùgbọ́n ẹni tó bá gbọ́ ìró ìpè, tó gba ìkìlọ̀, ó gba ọkàn ara rẹ̀ là. Ẹni tó gbọ́ ìró ìpè, tó gba ìkìlọ̀, ó gba ọkàn ara rẹ̀ là, ó gba ọkàn ara rẹ̀ là, ó gba ọkàn ara rẹ̀ là, ó gba ọkàn ara rẹ̀ là. Ẹ jẹ́ kí n tún repeat sí Ìsíkẹ́ẹ̀lì yẹn. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ o. Eléyìí ohun tí Olúwa sọ ni, máìdí Ọlọ́run ni màá dẹ̀ sọ jáde, torí pé ohun tó ń bọ̀ wá ṣẹlẹ̀ ni, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀, ó máa rí bẹ́ẹ̀, ó máa rí bẹ́ẹ̀. Ẹ tún gbọ́ o, ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí i. Ó ní ọ̀rọ̀ Olúwa tó tọ̀ mí wá wípé, ọmọ ènìyàn, sọ fún àwọn ọmọ ènìyàn rẹ tí a fi mí ṣe ìránṣẹ́ lé lórí, àwọn ọmọ orílẹ̀-èdè mi, sì wí fún wọn pé bí èmi bá mú idà wá sórí ilẹ̀ kan, bí àwọn ènìyàn ilẹ̀ náà bá mú ọkùnrin kan nínú ara wọn tí wọ́n fi ṣe olùṣọ́ wọn, ìyẹn ẹ̀yin agbẹnu Ọlọ́run sọ̀rọ̀, ẹ̀yin wòlíì, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tí a ti fi ṣe aṣojú Ọlọ́run láti máa sọ tó ń bọ̀ wá ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, láti máa sọ tó ń bọ̀ wá ṣẹlẹ̀, láti tú àṣírí ohun gbogbo, ohun tó ń bọ̀ wá ṣẹlẹ̀. Nǹkan báyìí, ẹ máa múra o, nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀ o.
Ìjì báyìí fẹ́ ṣẹlẹ̀ o. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tí a fi ṣe aṣojú, ẹ̀yin aríran tí a fi ṣe aṣojú lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ gbọ́ o, ẹ padà sí verse, ẹ lọ ka verse o, ẹ lọ ka o. Bí òun bá sì rí tí idà ń bọ̀, tí idà ń bọ̀, idà ń bọ̀, ogun ń bọ̀, ìjì ń bọ̀, wàhálà ń bọ̀, ìdààmú ń bọ̀ lórí ilẹ̀ náà, tí ó bá fọn ìpè tí ó sì kìlọ̀ fún àwọn ènìyàn gẹ́gẹ́ bí ìpè tí mò ń fọn láàárọ̀ yìí. Mò ń fọn ìpè yẹn jáde wípé ìjì ń bọ̀ níwájú. Mò ń fọn ìpè yẹn jáde wípé ìdààmú ń bọ̀ níwájú. Mò ń fọn ìpè yẹn jáde wípé iwájú, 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 iwájú yóò ní agbára. Àyàfi tá a bá tètè arise, ká gbàdúrà gidigidi kí ìjì àti ìdààmú yìí má ṣẹlẹ̀. Verse 4, ó ní nígbà náà ẹnikẹ́ni tí ó bá gbọ́ ìró ìpè tí kò gba ìkìlọ̀, bí idà bá dé tí ó sì mú òun kúrò, ẹ̀jẹ̀ rẹ̀ yóò wà lórí òun tìkára rẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ yóò wà lórí òun tìkára rẹ̀. Ẹ sì fúnra yín kà á sísàlẹ̀. Nàìjíríà, mo kí yín o, mo kí yín o. Èèyàn máa mú nínú 2.5 years tíyàn máa fi mú àti lo one and a half, òun là ń lò lọ yìí. Ọdún 2.5 yìí, ó dẹ̀ máa pé. Kò sí bẹ́ẹ̀ ṣe lè gbàdúrà ẹ̀, torí pé Ọlọ́run mọ̀ sí i. Gbogbo tó ṣẹlẹ̀ Nàìjíríà, Ọlọ́run mọ̀ sí i. Ìtàjẹ̀sílẹ̀ ẹ̀mí àwọn ènìyàn, ẹ̀jẹ̀ àwọn ènìyàn, Olúwa ló ń béèrè fún ẹ̀san. Ẹ̀san ké, ẹ̀san kò gbóògùn, àyàfi kí ẹ̀san ké, ẹ̀san ké, ẹ̀san ké, ẹ̀jẹ̀ á ké, ẹ̀jẹ̀ á ké. Lẹ́yìn ìgbà tí Káínì kò mú jẹ nígbà tó tẹ ẹ̀jẹ̀ Ébẹ́lì sílẹ̀, Ọlọ́run sọ fún Káínì wípé ẹ̀jẹ̀ arákùnrin rẹ̀ ń ké pè mí nínú ilẹ̀ wá, ẹ̀jẹ̀ rẹ̀ ń ké. Ẹ̀jẹ̀, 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 ẹ̀jẹ̀ àwọn èèyàn ó ń béèrè fún ẹ̀san ní Nàìjíríà. Oh my God! Tẹ́ ẹ bá rí ohun tí mò ń rí, ẹ máa mọ̀ wípé kò sí ohun tó ń pè ní Nàìjíríà mọ́. Àwa ara wa nìkan ló kù. Nínú ẹ̀mí, kò sí ohun tó ń pè ní Nàìjíríà mọ́. Chapter Nàìjíríà, Olúwa ló ti close níwájú òun. Ṣùgbọ́n orúkọ la kàn fi ń pè é títí dìgbà tí ojú olúkúlùkù máa là, tí ojú olúkúlùkù máa ṣí. Ẹ lọ kọ date ní sílẹ̀. Protest kan náà tó ń bọ̀ níwájú. Méjì ni mo rí. Protest yìí ní agbára, wọ́n pa àwọn èèyàn gan. Wọ́n pa àwọn èèyàn gan. Nínú protest yìí mo rí nǹkan dàrú, nǹkan dàrú, nǹkan dàrú. Ohun tólúkúlùkù bá ní, òun ni ó jẹ́ survive ní ìjọba ọdún 4 tó ń wà níwájú yìí. Torí Olúwa sọ fún mi pé tí ìjọba ọdún 4 tó ń bọ̀ níwájú yìí tó bá ṣeé ṣe tí ẹni yìí tó fọ̀ sí ara ẹ̀ síbẹ̀, ohun tólúkúlùkù bá ní ni yóò máa jẹ́ survive o. Àwọn oúnjẹ míì tí ẹnikẹ́ni ò jẹ rí, everybody máa practice ẹ̀ láti máa jẹ. Àwọn oúnjẹ tẹ́lòmíì ò jẹ rí, tó jẹ́ pé bóyá wọn kì í jẹ nínú ìran wọn, bóyá wọn kì í jẹ nínú family wọn, everybody á máa practice oúnjẹ tẹ́nìkan ò jẹ rí, wọn á máa practice ẹ̀ láti máa jẹ survive ní ìjọba ọdún 4 míì tó tún ń bọ̀ níwájú yìí. Kí wá ní gain wa? Kí wá ní gain wa? Èmi ò gba àwọn èèyàn lámọ̀ràn láti da ìgboro rú o. Èmi kò sì gba àwọn èèyàn lámọ̀ràn láti da ìjọba rú. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin olóṣèlú wa pátápátá lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, èṣù kò ní sì yín darí. Ọkàn Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run, májẹ̀mú Ọlọ́run kó wá sí ìmúṣẹ lórí ayé yín. Ẹ̀yin olóṣèlú wa, mo bẹ̀ yín, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun.
Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun. Ẹ̀yin ní jet tẹ́ lè gbé tẹ̀lé sálọ. Ẹ̀yin ní plane tẹ́ lè gbé tẹ̀lé sálọ. Ẹ̀yin ní standby fi ṣàlọ́wọ́. Ẹ ro tàwọn aláìní, ẹ ro tàwọn aláìní bàbá, àwọn aláìní ìyá, ẹ ro tàwọn aláìnẹ́bí, àwọn aláìnára. Nígbà tí wàhálà bá dé, bo ni kí wọ́n sá lọ? Bo ni kí wọ́n sá lọ? Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ̀yin olóṣèlú wa. Ẹ jẹ́ ká dá ọkàn wa padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká dá ayé wa padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká dá ìpín àti àyànmọ́ wa padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣèjọba bí ó ti tó àti bó ti yẹ. Ẹ jẹ́ ká ní ìbẹ̀rù Ọlọ́run. Àwọn tálíkà, àwọn aláìní bàbá, àwọn aláìní ìyá, ẹ jẹ́ gbọ́rọ̀ wọn ro. Àwọn tójú ń pa, àwọn tẹ́bi ń pa, àwọn tíyà ń jẹ, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wọn. Ẹ ṣàánú wọn, ìyà yìí pọ̀jù fún wọn. Ìbínú Ọlọ́run máa ń bọ̀, ìbínú Ọlọ́run máa ń bọ̀, ìbínú Ọlọ́run máa ń bọ̀. Ìbínú Ọlọ́run ò sì mọ ẹnikẹ́ni, kò mọ ọmọdé, kò mọ àgbà, kò mọ obìnrin, kò mọ ọkùnrin. Ìgbà tó Ọlọ́run ránṣẹ́ sí Sódómù and Gomorrah, ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? Ta ló dá sínú Sódómù and Gomorrah? Ta ló dá sí nínú Sodom and Gomorrah? Ah, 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 ah. Èyí á nẹ́yìn o, èyí á nẹ́yìn o, èyí á nẹ́yìn o, èyí á nẹ́yìn o. Ohun tẹ́ bò mọ́lẹ̀ ní kọ̀kọ̀, èyí á nẹ́yìn o, èyí á nẹ́yìn o, èyí á nẹ́yìn o, èyí á nẹ́yìn o, èyí á nẹ́yìn o. Ohun tẹ́ bò mọ́lẹ̀ ní kọ̀kọ̀, èyí á nẹ́yìn o. Gbogbo ohun tẹ́ bò mọ́lẹ̀ ní kọ̀kọ̀, àṣírí ẹ̀ máa tú síta. Àṣírí ẹ̀ máa tú síta. Olúwa sọ fún mi wípé Olúwa ní Nàìjíríà ti pín láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé wa, ṣùgbọ́n Olúwa ní ìfẹ́ la fi so ara wa papọ̀ tí wọ́n fi ń pè wá ní Niger area. Ìfẹ́ la fi so ara wa papọ̀. Ẹ rí i pé Niger area òun ni wọ́n sọ di Nàìjíríà. Niger area. Ìgbà yẹn báyìí, àwa ò tiẹ̀ tí ì dáyé, ṣùgbọ́n Niger area òun là ń pè Nàìjíríà lónìí, àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀nà àbáyọ wá dà? Ọlọ́run nìkan lọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ wá dà? Ìgbọràn nìkan òun ọ̀nà àbáyọ, torí ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò lọ. Ẹ̀yin olóṣèlú, kò sọgbọ́n tẹ́ ẹ máa dá sí torílẹ̀-èdè yóò ní pín o. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, kò sọgbọ́n tẹ́ ẹ máa dá sí tí Nàìjíríà ò ní pín. Ẹ já stop lórí àdúrà tí ò lè gbà, lórí àdúrà tí ò lè gbà. Ẹ já stop ẹ̀ látòní lọ. Ẹ má já tanra wa mọ́. Ẹ já stop ẹ̀. Ẹ já sọmọ ẹ̀jẹ̀ Ọlọ́run jáde. Ẹ já sọ ẹ̀dùn ọkàn wa jáde. Káyé máa pe àwọn wòlíì lónírọ́ mọ́. Àsọtẹ́lẹ̀ tọ́lọ́run bá ti sọ, ẹ gbé yẹ̀ wò, ẹ gbé yẹ̀ wò, ẹ jẹ́ kí òye àsọtẹ́lẹ̀ yẹn yé wa ká tó sọ jáde, ká má bàa dẹni ẹlẹ́yà mọ́ lójú àwọn ènìyàn. Torí ó ti pẹ́ ta ti fi àwọn èèyàn lọ́kàn balẹ̀ nígbà tí ìjì ń bọ̀, ìjì ń bọ̀, ìjì ń bọ̀, ta ní kò sí ìjì? Ogun ń bọ̀, ogun ń bọ̀, ta ní kò sí ogun? Ìdààmú ń bọ̀, ìdààmú ń bọ̀, ta ní kò sí ìdààmú? Ẹ jọ̀ọ́, nígbà tí ìdààmú bá wá dé tó ká àwọn ènìyàn mọ́, tó ká àwọn èèyàn mọ́ lójijì, tó tí wàhálà ṣẹlẹ̀ yẹn lójijì, ẹ jọ̀ọ́, mo wá bẹ̀ yín, kí ni ọ̀nà àbáyọ wo lẹ fẹ́ wá fún wọn lójú ẹsẹ̀ tọ́lọ́run ní béèrè ẹ̀jẹ̀ rẹ̀? Olúwa ní ká gbàdúrà gidigidi. Wọ́n máa sọ Ogun State, Ogun State, Ogun State. Olúwa ní ká gbàdúrà, wọ́n ní plan gidi mẹ́ẹ̀. Ogun State, Olúwa ní ká gbàdúrà káwọn security tó dájú kó wà ńbẹ̀. Ondo State, Ondo State, téèyàn bá ń lọ sí side Ọ̀wọ̀, Olúwa ní ká gbàdúrà kí security kó wà ní Ondo State, kó wà ní Ogun State. Àwọn ibi tí mo dárúkọ yìí, àwọn ibi tí mo dárúkọ yìí, àwọn ìṣẹ̀lẹ̀ ìmìmí máa mí bẹ́ẹ̀. Àwọn ibi tí mo dárúkọ yìí, àwọn ibi tí mo dárúkọ yìí, mo rọ̀ wá, gbogbo àwa security wa ní Nàìjíríà, ẹ já ṣiṣẹ́ bó ti tọ́, ẹ já ṣiṣẹ́ bó ti yẹ. Ẹ ń gbìyànjú, ẹ ń gbìyànjú.
Ọlọ́run á túbọ̀ ró yín ní agbára. Lórúkọ Jésù, wọn ò ní fi yín ṣe àṣetà ìbọn. Ẹ jẹ́ gbìyànjú, ẹ jẹ́ fi agbára kún agbára wa. Ẹ jẹ́ fi agbára kún agbára wa. Ẹ jẹ́ fi agbára kún agbára wa. Gbogbo ìjì tó ń jà ní Nàìjíríà, Olúwa ní àwa ọmọ Nàìjíríà la fúnra wa ṣe àfọwọ́fà ìjì. Olúwa wá fi option kan ó fún mi. Option tí Olúwa dẹ̀ fún mi yìí, àwa ìránṣẹ́ Ọlọ́run, mo mọ̀ pé a lè jẹ́ kó ṣeé ṣe. Ibẹ̀ ni mo ti mọ̀ wípé kò sí hope mọ́. Olúwa ní ó di ọjọ́ tí ẹ bá sì fẹ́ kí Nàìjíríà máa jẹ́ Nàìjíríà. Olúwa ní ó di ọjọ́ tí àwọn ìránṣẹ́ Ọlọ́run bá wà ní unity, unity, tí wọ́n rí ara wọn ní ọ̀kan, tí wọ́n ń ṣe ara wọn ní ọ̀kan, tí wọ́n sọ ẹ̀dùn ọkàn wọn jáde, tí wọn kò tẹ̀lé ènìyàn, tí wọ́n ń tẹ̀lé òun, tá lè wọlé ara wa, tá lè jóúnjẹ ara wa, tá lè jókòó sí ìjókòó ara wa, tá lè bára wa rìn. Olúwa ní ó dọjọ́ tí unity yìí bá wà kí hope tó wà ní Nàìjíríà, wípé Nàìjíríà sì máa ṣeé ṣe. Ṣùgbọ́n Olúwa ní lẹ́yìn ìgbà tí hope ò bá ti sí, tí àwọn ìránṣẹ́ Ọlọ́run ò lè wà ní unity kan, Olúwa ní chapter Nàìjíríà ti close. Ẹ lọ kọ sílẹ̀ o. Ọlọ́run dẹ̀ kúkú ṣe fèsì mi leléyìí, kò tí kúrò ń bẹ̀. Ẹ jẹ́ ká wo iye ọdún tí ìyàn yìí máa fi mú. Ẹ jẹ́ ká wo iye ọdún tó máa fi jà. Kò sí nǹkan kan tẹ́nì kankan rí ṣe sí. Mi ò ní dáko, mi ò ní dáko. Ọgbà ní kámú, ó dáko. Ọgbà ní kámú. Kó lọ gbìyànjú, kó lọ dáko. Tó bá náà ní dáko, tó bá náà ní dáko, tó ń retí bóyá ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ lè fún ẹ ní nǹkan tó lè jẹ kó fi survive. Irọ́ ló ń pa o, torí pé ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀ gan ebi ń pa tí ò tí mọ nǹkan tí ó jẹ sùn. Mo gbà ní àdúrà ní orúkọ ti Bàbá, ti Ọmọ, ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́, àti èmi àti ẹ̀yin, wọn ò ní fi wá rúbọ fórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ẹ nílé sí side north, ẹ gba ìkìlọ̀ yìí. Mo bẹ̀ yín, mo bẹ̀ yín, ẹ má kó ọ̀rọ̀ yìí dànù. Mo bẹ̀ yín, ẹ má kó ọ̀rọ̀ yìí dànù. Mo bẹ̀ yín, ẹ má kó ọ̀rọ̀ yìí dànù. Olúwa ò sọ oṣù, kò sọ ọ̀sẹ̀, kò sọ ọdún. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ nílé sí north, ẹ̀yin tẹ́ ẹ ní dúkìá sí north, Olúwa ní ẹ má gbẹ́kẹ̀lé ọrọ̀ tẹ́ kó síbẹ̀. Olúwa ní olúkúlùkù nígbà tó rí ọ̀fẹ́ wà, kó ta nǹkan tó bá ní ńbẹ̀, kó lọ síbòmíì, kó lọ establish síbẹ̀. Ìsídà kó lọ sí ìlú ẹ̀ àbí state ẹ̀, àbí kó lọ sí any state tó bá wà ní ilẹ̀ abínibí rẹ̀. Torí ìgbà kan ń bọ̀, ilé tó ní sí north ò ní lè rí ta o, láti wá fi owó ẹ̀ kọ́ ilé sílùú abínibí ẹ̀. Ilé tó kọ́ sí north, ò ní rí ta o, kó wá fi kọ́ ilé sí state ẹ̀. Ṣùgbọ́n àsìkò sì wà, orí ọ̀fẹ́ sì wà, orí ọ̀fẹ́ sì wà fún everybody. Protest méjì kan ń bọ̀ níwájú. Olúwa ní protest méjì ó náta díẹ̀ o. Ó máa milẹ̀, ó máa milẹ̀. Nínú protest méjì, Olúwa ní ká gbàdúrà kí Nàìjíríà má break lórí ẹ̀. Ìṣẹ̀lẹ̀ kan ń bọ̀ níwájú yìí. Olúwa ní ká gbàdúrà lórí ìṣẹ̀lẹ̀ tó ń bọ̀ níwájú yìí. Tá a bá gbáradì, ìṣẹ̀lẹ̀ ló máa break Nàìjíríà. A ò sọ ọjọ́, a ò sọ oṣù, a ò sọ ọdún fún mi. Ṣùgbọ́n Olúwa ti sọ fún mi. Èmi gan fúnra ara mi gan báyìí, mo wà alert. Torí wípé mo ti gbọ́, mo sì ti gbọ́ ìró, mo sì ti gba ìkìlọ̀ ohun tó sì ń bọ̀ wá ṣẹlẹ̀, a ti sọ fún mi. Àwa ìránṣẹ́ Ọlọ́run là ń fi àdúrà sún síwájú o. Àwọn ìṣẹ̀lẹ̀ tí ìbá pín Nàìjíríà bá ti ṣẹlẹ̀ láti ọjọ́ tó ti pẹ́.
Àwa ìránṣẹ́ Ọlọ́run là ń fàdúrà sún síwájú. Àwa là ń bẹ Ọlọ́run, àwa là ń tu Ọlọ́run nínú, àwa là ń pe Ọlọ́run láàárọ̀, ní ọ̀sán, ní òru. Ara nǹkan tó fà á leléyìí o. Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n rí ìran nípa òmìnira oríṣiríṣi bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀ o, ó rí bẹ́ẹ̀ o, ó rí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ẹni tó sọ ọjọ́ nínú wọn, Ọlọ́run ò fọjọ́ rán. Ẹni tó sọ pé Nàìjíríà máa pín lọ́dún tó ń bọ̀, ẹni tó sọ pé Nàìjíríà máa pín lóṣù yìí, Ọlọ́run kò fi ọjọ́ tí Nàìjíríà máa pín, Ọlọ́run kò sọ ọjọ́ yẹn fún ẹnikẹ́ni. Ṣùgbọ́n Olúwa ní ká lọ máa sọ fún àwọn ènìyàn wípé Nàìjíríà máa pín, ó dẹ̀ máa mú ọwọ́ agbára dání, ó máa mú ọwọ́ agbára dání. Torí pé Olúwa sọ fún mi wípé ó ní freedom, ó ní freedom, freedom is not free lọ́dọ̀ ènìyàn, ṣùgbọ́n free ni lọ́dọ̀ Ọlọ́run, free ni lọ́dọ̀ Ọlọ́run. Ó rọrùn fún Ọlọ́run láti fún ènìyàn ní freedom láì sógun, láì síjà, láì sí wàhálà, ṣùgbọ́n kò rọrùn lọ́dọ̀ ènìyàn láti fún ènìyàn ní freedom. Àwọn òwe lọ́lọ́run fi bá mi sọ̀rọ̀, àdìtú lọ́lọ́run fi bá mi sọ̀rọ̀, èdìdí ni Ọlọ́run fi bá mi sọ̀rọ̀. Ìjì ajá o, ìjì ajá o, ìjì ajá o, ìjì ajá o, ọ̀gá ògo ti kìlọ̀ jáde pé ìjì ajá o, ìjì ajá o, ìjì fẹ́ jà o, ọ̀gá ògo ti kìlọ̀ jáde pé ìjì fẹ́ jà o, ìjì fẹ́ jà, ìjì fẹ́ jà, ìjì fẹ́ jà. Tólúkúlùkù bá lọ nílọ tiẹ̀, ó better, ó better kí àwọn ọkàn tó pọ̀ kí wọ́n sọ dànù, kí wọ́n sọ dànù, kí wọ́n sọ dànù. Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ohun tí Olúwa fi rán mi sí àwa ọmọ Yorùbá, àwọn Nàìjíríà, ọrùn mi mọ́, mo ti sọ, ó kúrò lọ́rùn mi, ẹ̀jẹ̀ kúrò lọ́rùn mi, ẹ̀jẹ̀ kúrò lọ́rùn mi o. Láìpẹ́ láì jìnnà, ṣèbí wọ́n sọ pé rice bóyá kékeré yẹn 40, bóyá 40,000 àbí kí náà pé àwọn kan sì máa increase débi wípé ẹni tí ò bá tó gbangba sùn lọ́yẹ́. Tó o bá mú ₦1,000 kó o fi jẹ oúnjẹ lójú ẹsẹ̀, kò ní yú ẹ. Tó o bá mú ₦1,000 tó o fẹ́ fi jẹ oúnjẹ lójú ẹsẹ̀, kò ní yú ẹ, kò ní yú ẹ. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Mo tún rọ̀ àwa ọmọ Nàìjíríà, ó rọ̀ wá. Olúwa ní ká ní ìbẹ̀rù àwọn àgbàlagbà àti àwọn olórí wa, pàápàá àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn ẹni bí ọkàn Ọlọ́run, àwọn ìpè, àwọn ẹni ìfàmì òróró yàn. Olúwa ní ká bọ̀wọ̀ fún wọn kórílẹ̀-èdè kí gbogbo kan lè rojú. Olúwa ní ẹ má fi ọwọ́ agídí, ẹ má fi bá àwọn olórí yín lò, torí pé Nàìjíríà ti pín already, Nàìjíríà ti pín already. Ẹ̀yin kàn ń wò ó nípa ti ara wípé orílẹ̀-èdè sì wà, ó sì wà nínú ẹ̀mí. Nàìjíríà ti pín. Chapter ti close. Kò sí ọ̀nà àtúnṣe kankan, solution kankan tí wọ́n fẹ́ wá sí Nàìjíríà mọ́ báyìí torílẹ̀-èdè Nàìjíríà lè tó tún lè rí bó ṣe yẹ kó rí. Kò sí president kan tó ń bọ̀ wá ṣe Nàìjíríà mọ́. Mo lè fún gbogbo tí mo ní, mo lè fi bá yín bẹ́tìsì ẹ̀. Kò sí ẹni tó ń bọ̀ wá ṣe Nàìjíríà tán máa jẹ́ kó rí ṣe. Kò sẹ́ni tó máa raika poriba sentelia. Ẹ gbọ́, Olúwa ní kí olúkúlùkù máa béèrè fún ààbò, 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 ààbò nílé àtoko. Olúkúlùkù kó máa béèrè fún ààbò. Ohun gbogbo ní ṣíṣe, ohun gbogbo ní ṣíṣe, Lórúkọ Jésù ni o, ohun gbogbo ní ṣíṣe, ohun gbogbo ní ṣíṣe, ohun gbogbo ní ṣíṣe. Lórúkọ Jésù ni o, ohun gbogbo ní ṣíṣe. Ẹ lọ kọ déètì ní sílẹ̀. Ọ̀rọ̀ tẹ́ gbọ́ lónìí, ẹ lọ kọ sílẹ̀. Ìyàn yìí máa mú fún odidi ọdún 2 àti oṣù 6. Kọ sílẹ̀. Nǹkan máa wọ́n débi wípé olúkúlùkù á máa jẹ nǹkan tó bá rí survive. Ẹ lọ kọ sílẹ̀. Protest méjì ń bọ̀ níwájú tó máa milẹ̀, tó máa ṣèkìlẹ̀, tán dẹ̀ máa pààyàn nínú ẹ̀. Ẹ lọ kọ sílẹ̀, ó ń bọ̀ níwájú. Ìjọba ọdún 4 mìíràn tó ń bọ̀ níwájú yìí, ìjọba yẹn, Olúwa ní ó dàbí ẹni tó mú ata tútù tó mú sẹ́nu, tó ń jẹ, tó pa ẹnu dé, tàbí ẹni tó mú ata tútù tó fún sójú, òun náà mọ̀ bí ata tútù ṣe rí lára. Ìjọba ọdún 4 mìíràn tó ń bọ̀ níwájú, Olúwa ní ìjọba yẹn máa ta, ìjọba yẹn máa ní agbára. Ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, nígbà tí Olúwa sọ̀rọ̀ tẹni kò lè rí bẹ́ẹ̀, sí ẹ̀ sọ pé Ọlọ́run parọ́ ni? Nígbà tí Ọlọ́run sọ pé ìjì fẹ́ jà, tẹni ìjì ò lè jà, ṣé ẹ̀ ń sọ pé Ọlọ́run parọ́ ni? Ṣé nígbà tí Ọlọ́run sọ wípé ìyàn máa mú, tẹni kò ní sí ìyàn, ṣé ẹ̀ sọ pé Ọlọ́run parọ́ ni? Ṣé nígbà tí Ọlọ́run rán àwọn ìránṣẹ́ jáde, ṣé àwọn ìránṣẹ́ ò mọ tí wọ́n ń sọ, àbí wọn ò mẹni tí ó rán wọn, àbí wọn ò mọ ọ̀rọ̀ tí wọ́n ń sọ, àbí wọn ò mọ nǹkan tó fi rán wọn níṣẹ́? Nígbà tí Ọlọ́run sọ wípé chapter Nàìjíríà ti close níwájú òun, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tàbí ìránṣẹ́ Ọlọ́run tó sọ pé chapter Nàìjíríà ò tí close, ṣé ẹ̀ sọ pé Ọlọ́run parọ́ ni? Ṣé a fẹ́ dá ìjọba tara wa ṣe sọ́tọ̀ ni? Ṣé ẹni tí ó rán wa níṣẹ́ tó jẹ́ Ọlọ́run Kristi tó gbéṣẹ́ rán wa, tó rán wa níṣẹ́, ṣé à ń sọ pé ọ̀rọ̀ rẹ̀ kò nágbára mọ́ ni? Àbí kí ni ó tí à ń think? Ẹ padà lẹ́yìn olóṣèlú. Olúwa ní ká kọjú síṣẹ́ tó ń gbélé wa lọ́wọ́. Olúwa ní ká padà nínú ká máa lé owó káàkiri. Olúwa ní ká padà, ká padà sínú ìfẹ́ òun àti májẹ̀mú tó fi rán wa níṣẹ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ tún máa rántí ọdún tó ń bọ̀, ẹ kó oúnjẹ pamọ́, ẹ ní oúnjẹ nílé dáadáa, ẹ ní oúnjẹ lóko, ẹ ní oúnjẹ ní surroundings yín, torí èèyàn máa jà, èèyàn máa jà. Chapter Nàìjíríà ti close. Àṣà orílẹ̀-èdè Nàìjíríà, mo rí wọ́n ti pín sí mẹ́ta. Àwọn Ìgbò dúró ní ẹ̀gbẹ́ kan, Yorùbá dúró ní ẹ̀gbẹ́ kan, but tí àwọn Haúsá, àwọn òyìnbó ni mo rí ń bẹ̀. Olúwa sì tún sọ ọ́ jáde wípé àwọn plan kan ń bọ̀, àwọn plan kan ń lọ lábẹ́lẹ̀ tí àwọn aláwọ̀ funfun ní sí orílẹ̀-èdè Nàìjíríà láti sọ Nàìjíríà di field battle. Olúwa ní tá a bá gbà wọ́n láàyè, Olúwa ní a máa múra kán má tó kó wa lẹ́rú lẹ́lẹ́kejì, kán má bàa fi orílẹ̀-èdè ṣe àpapín. Ẹ̀yin olóṣèlú wa, ẹ ẹ̀ nágbára o. Tí wàhálà bá dé, kò sí agbára. Agbára á pin lọ́jọ́ tí wàhálà bá wà. Agbára á pin lọ́jọ́ tógun bá dé. Agbára á pin lọ́jọ́ tíjì bá ń jà. Agbára á pin nígbà tógun bá dìde. Ṣùgbọ́n nígbà tí oore ọ̀fẹ́ sì wà, tí gbogbo kan wà peaceful, ẹ gba Ọlọ́run láàyè kọ́ Ọlọ́run ó ṣiṣẹ́. Òun ló nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn ènìyàn tó tẹ̀dó sínú rẹ̀. Àrà tó bá wọ Ọlọ́run ló lè forílẹ̀-èdè yìí dá. Àrà tó bá wọ Ọlọ́run ló lè forílẹ̀-èdè yìí ṣe. Ẹ já gba Ọlọ́run láàyè, torí pé ìjì kòbàkòbà kéèyàn sá eré àsápajúdé ó ń bọ̀ níwájú. Ṣùgbọ́n a ò sọ ọjọ́, a ò sọ oṣù. Tó bá ní ìránṣẹ́ Ọlọ́run tó sọ pé ẹ oṣù báyìí, ọjọ́ báyìí, ọdún báyìí, kíní kan, irọ́ ló pa o. Ọlọ́run ò sọ ọjọ́ o, Ọlọ́run ò sọ oṣù o, Ọlọ́run ò sì sọ ọdún. Ṣùgbọ́n ó ti gbé àwọn èèyàn dìde wípé ohun tó ń bọ̀ wá ṣẹlẹ̀, ká tètè máa fọn ìpè rẹ̀ jáde, torí pé kó olúkúlùkù lè wá ọ̀nà àbáyọ fún ara ẹ̀.
Àwọn Biafra máa lọ, Yorùbá máa lọ, ṣùgbọ́n nǹkan tó máa jẹ́ kí Yorùbá máa lọ, àwọn Biafra, ìjì tó máa dìde lọ́dọ̀ wọn, òun ló máa ran Yorùbá lọ́wọ́ láti jẹ́ kí everybody kó lọ nílọ tiẹ̀. Àlàáfíà ni gbogbo wa, àlàáfíà ni fún wa, àlàáfíà fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká tẹríba, ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù, mo gbà á ní àdúrà, mo sọ àsọtẹ́lẹ̀ sí ayé yín wípé gbogbo ìjì àti ìdààmú tó ń bọ̀ níwájú yìí, ẹ̀mí yín ò ní bá lọ. Mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé yín. Ah, bàbá yìí, ẹ sì wà lórí pé ẹ tí ì gba ìkìlọ̀, ẹ tí ì fẹ́ gbọ́ ìró ìkìlọ̀. Ah, Ọlọ́run má mà jẹ́ kíjì yìí ó dé kẹ́ ẹ tó gbọ̀n. Mo gbà ní àdúrà fún yín ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Lọ́wọ́lọ́wọ́ báyìí, lórúkọ Jésù, ẹ ò ní dẹran ògún. Ah, bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ, mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìjì tó ń bọ̀ níwájú yìí kò ní mú ẹ̀mí rẹ lọ, kò ní mú ẹ̀mí ọmọ rẹ lọ, kò ní mú ẹ̀mí ìyàwó rẹ lọ, kò ní mú ẹ̀mí ọkọ rẹ lọ. Ẹ̀yin olóṣèlú wa, mo gbà á ní àdúrà fún yín lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n ẹ yí padà o, ìbínú Ọlọ́run bọ̀ o. Mo gbà ní àdúrà fún yín lọ́wọ́lọ́wọ́ torí pé àṣà ti kọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ọkàn ọba àti ìjòyè ó ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Mo fi ọkàn yín lé Ọlọ́run lọ́wọ́, mo fi ayé yín lé Ọlọ́run lọ́wọ́. Iṣẹ́ tẹ́ gbà yín, Ọlọ́run kó gba iṣẹ́ yẹn ṣe lọ́wọ́ yín. Àjíǹde àti ìyè kó gba iṣẹ́ yẹn ṣe lọ́wọ́ yín. Ẹ̀mí Mímọ́ kó gba iṣẹ́ yìí ṣe lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, gbogbo ẹni tí fàmì òróró yẹn rẹ̀ ti dry, gbogbo ẹni tí pè rẹ̀ ti wọ́lẹ̀, lórúkọ Jésù, Ọlọ́run kó renew life yín padà. Àjíǹde àti ìyè kó renew life yín padà. Agbára torí ọ̀fẹ́ tí Ọlọ́run fún yín, ta fi ń pè yín ní ìránṣẹ́ Ọlọ́run, ta fi yàn yín gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, Ọlọ́run kó dá agbára yín padà sínú ayé yín. Agbára má lù ú, agbára má fọwọ́ kàn án, agbára má ṣe níbi, agbára má ṣe níkà, agbára má porí ẹ̀ níbi, agbára má kọlù ú, agbára má sa, agbára má mú, agbára má ṣe lẹ́gbin. Ọlọ́run kó dá agbára yẹn lù wá lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo súre fún ayé yín, mo súre fún yín torí pé mo mọ̀ wípé Ọlọ́run kò ní wò yín níran nínú ìjì, Ọlọ́run kò ní fi yín sílẹ̀ nínú ìjì. Mo gbà ní àdúrà fún yín lọ́wọ́lọ́wọ́, ẹ ní kú sí tọmọtọmọ, ẹ ní kú sí tayataya, ẹ ní kú sí tilétilé, ẹ ní kú sí tọ̀nàtọ̀nà. Irú àdúrà wo gan mo fẹ́ gbà fún Nàìjíríà? Orílẹ̀-èdè wo gan la fẹ́ pe Nàìjíríà báyìí? Nígbà tí Ọlọ́run tó dá ohun gbogbo, tó ní gbogbo ayé, tó ní chapter Nàìjíríà ti close, irú àdúrà wo la fẹ́ gbà sí Nàìjíríà? Ṣùgbọ́n àdúrà mi fún orílẹ̀-èdè Nàìjíríà ni wípé, bàbá mi àti Ọlọ́run mi, bá wa dáwọ́ ogun dúró, bá wa dáwọ́ ìjì dúró, kóhun gbogbo kó lọ ní wọ́rọ́wọ́, kóhun gbogbo kó lọ peaceful, kóhun gbogbo kó wà peaceful, kí àlàáfíà kó wà, kí Ọlọ́run bá wa dáwọ́ ìtàjẹ̀ sílẹ̀ dúró. Gbogbo ìtàjẹ̀ sílẹ̀ nínú oko, ìtàjẹ̀ sílẹ̀ nínú ilé, ìtàjẹ̀ sílẹ̀ níbi gbogbo, Ọlọ́run bá wa dáwọ́ ẹ̀ dúró ní Nàìjíríà. Olùgbàlà, bá mi dáwọ́ ìtàjẹ̀ sílẹ̀ dúró ní Nàìjíríà. Láti òní yìí lọ, láti òní yìí lọ, Sátánì tó wá.